Lọ mọ ilmul falak. Kò ń ṣe ilmu tẹ̀njíìmù mò ń wí o. Ìyàtọ̀ wà láàrin méjèèjì.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn míì ò mọ̀. Ẹlòmíì lè ní professor lọ́wọ́, kò mọ̀, yóò máa ilmul falak ń sọ, yóò máa sọ̀rọ̀ tẹ̀njíìmù. Ta ló ń sọ̀rọ̀ tẹ̀njíìmù? Ọ̀tọ̀ ní ilmul falak, ọ̀tọ̀ ní ilmu tẹ̀njíìmù. Méjèèjì súnmọ́ra wọn, bọ̀ tó yàtọ̀tọ̀.
A'anakumullah.
Ọ̀tọ̀ ní astronomy.
A'anakumullah.
Ọ̀tọ̀ ní astrology.
Akramakumullah.
Astronomy ni ilmul falak.
Falak.
Astrology ni ilmu tẹ̀njíìmù. So àwọn èèyàn máa ń mix ẹ̀.
Téèyàn bá ti mọ̀, kò ní mọ̀ technicality tó wà ń bẹ̀.
Kò ní mọ̀, kò lè mọ̀. Yóò kàn rọ̀ pé wọ́n ń sọ ni.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn kìíní yẹn so mọ́ra wọn, wọ́n dẹ̀ fi wọ́n fi yàtọ̀tọ̀ síra wọn. Lápèjúwe, irú ilmul geographia ó yàtọ̀ sí ilmul geologiya. Ilmul geologiya ni tọ̀bàkọ́tul ard.
Akramakumullah.
Tọ́bákọ̀ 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 òun ni ilmul geographia, òun ni kùtùtù orí ilẹ̀.
Akramakumullah.
Tá a fi máa mọ ilẹ̀, báwo ló ṣe ń yí, báwo ló ṣe ń lọ, báwo ló ṣe ń bọ̀. Yìí tí ilẹ̀ ó máa yí nínú mẹ́wàrú ẹ̀ fún rẹ̀, nínú axis ẹ̀ ni ó ti máa rotate. Ó yàtọ̀ sí èyí tó fẹ́ wò lókè àti èyí tó fẹ́ mú ní geography, tó fẹ́ fi mọ báwo ni shamali ṣe wà, báwo ni janubu ṣe wà, báwo ni Garbu, báwo ni sharku.
Gharb.
So gbogbo kìíní yìí, ìmọ̀ ni tó gbọ́dọ̀ mọ̀.
Tó ń pẹ́ ni tí ò bá dá lójú kò gbọ́dọ̀ tápẹ́rẹ́ síta.
Láíláí. Ibẹ̀ ni ó ti ìtápẹ́rẹ́ yẹn ni ó máa fi gàbáwẹ̀ àti jahalẹ̀ ni ó máa fi display. So
Èèyàn lè jẹ́ professor kó má tí ì bọ́ kúrò nínú ignorance náà.
Ṣáádà ò jẹ́ nǹkan kan, páálí ni ṣáádà.
Akramakumullah.
Kò sọ ipò onímímọ̀.